Amebo. I want to do amebo. I want to do a very fast amebo before I go out. Ẹ̀yin tèmi, ṣe ti dé. Àjọkẹ́ o. My friends, my Eke friends, my Eko friends. How are you all? How are we all? Are we okay? Are we okay? Are we okay?
Àṣà àti ìṣe, báwo ló ṣe rí? Pọ́nmi sí òtó lóríṣiríṣi. Ọ̀rọ̀ ìyànjú
Ojú òní pa wá. Bóyá kọ́ lọ bí.
Ìtàn òdodo.
Thank you, thank you. I'm tired.
Ilé rẹ̀.
Really tired. I have it.
Ọmọ Èkó ẹ̀wí.
Báàdù ẹ ṣe gàmá ni.
Àní ilé rẹ̀. Ará Èkó.
Welcome, bro.
Ilé gbogbo wa fàtúnṣe ìlú Èkó.
My Eko family, how are you? My Amebo family, where are you? Ah, mo ti da tíìmù ah. Mercy, Mercy, ó tún ti bẹ̀rẹ̀, àti bẹ̀rẹ̀, ó ti sáré ti ń fà.
Mo jẹ kú olóhùn arèrè.
Mercy. Ó ga o.
Bí bàbá bá ń bẹ lókè.
Mercy, Mercy, ó tún ti da tíìmù nù. Mercy ló dànù.
Oṣó ilé.
Thank you.
Ẹ máa fẹ́ àgbà.
Mercy ti dà mí tíìmù.
Ẹ ta
Mercy, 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 Mercy.
Ṣebí babaláwo tó bẹ nílẹ̀ tàwa. Ó ní nílé nílé là ń sọ̀rọ̀ atari.
Blackie ló bá délé mi bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní kí n má ṣe awo sìmísìmí. Mo ṣe awo sìmísìmí.
Blackie ló bá délé mi.
Wọ́n ní kí n má ṣe awo sìmọ́jò.
You know when I want to do amebo, I always laugh.
Wọ́n ní kí n má dé ta alá. Mo dé ta alá. Mo jó ní pápá orí pápá tèrè lágá tèrè lágá. Mo jó làlá lálà tèrè.
Hello everybody. Ọmọ àdúgbò mi, Abídèmí Àríkẹ́, you are welcome on board. Smooth Awo, you are welcome. Everybody, you are welcome on board. Báwo ni? A tún ti gbé dé o. Ó tún ti zẹ̀. Bí ṣe rí tó zẹ̀, mo ní kí sáré gbèsè yìí tèmi létí. Ó tún ti zẹ̀. How are you? How are you? How are you? Ká tó ṣe main èké, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá how are you? You're all welcome to Prevailing Issues with Ajoke. My name, your host, is Ajoke, the Eleke of Eke land, the beautiful Eke, too posh, too gallant, too sweet, too cute. Tó máa gbé fún wa, kí ló tún zẹ̀ o? Ẹ̀yin ò kàńtà gbé síta ni. Ó tún ti sẹ̀ o, Aunty Merciless Mercy ti jẹ breakfast. Wọ́n jẹ big breakfast. Ó dùn mí o, honestly. Ah, ó máa ń dùn yàn kéèyàn máa fi yàn ṣe yẹ̀yẹ́, but kí tó ṣe yẹ̀yẹ́. How are you? Ẹ̀dẹ̀kú gbogbo rògbòdìyàn domestic violence tá à ń fà yìí. Like I said, on Saturday, please join me on this program at 4 o'clock. It's going to be a big one. I really, really want to talk about domestic violence, and we have to go deep into it. A lot of women are going through it, and just like what is happening to Ìyàwó Adekas is the same thing. Domestic violence ní kò sí nǹkan míì, psychological torture, emotional torture given by Mr. Adekas. Mo yọ fún ẹ, mo yọ fúnra mi o, Abídèmí Àríkẹ́. So ó tún ti zẹ̀ o. But ká tó sọ, like I said, ká sáré mú ti what's her name? Yewande Adekoya Abiodun. We all know what is happening to her. You know, she's going through domestic violence and she's left her marriage, or her husband left her, according to her, he packed his things. Ó kúrò nínú ilé ìyẹn Yewande Adekoya Abiodun tó jẹ́ ìyàwó Thomas Abiodun. So it's getting too much, but unfortunately, a lot of women are quiet about it because of the fact of what the society will say. And this is just exactly what this girl did today, this lady did today, this Yewande Adekoya Abiodun. I'm not happy at all with her. I am saying it clearly. She has disappointed me because I stood by her 2 or 3 days ago when I heard about it that look, ọkọ ẹ ó kó ẹrù, ó kúrò nínú ilé, àṣírí ọkọ ẹ tú, gbogbo àwọn èèyàn wọ́n wà against your ọkọ, wọ́n wà against your husband, and because Yewande Adekoya Abiodun has always been a very, very righteous girl. No scandal, scandal free girl ní industry yẹn. So for everyone to hear about the breakup, it was just a big blow to us, and we didn't expect it. So, and finding out the truth is she's been going through domestic abuse, which was her own was emotional abuse. We don't know if physical was involved, but because she has not told us the truth about it, a lot of women do hide under the fact that they don't want people to know what they are going through and all that. Welcome aboard, everybody. Thank you for joining your AK family. So, she confided in Gistlover and told him or her, whoever the Egun under Gistlover is, that of course she's gone through a lot with that man. And like I said, he met her a virgin. Òun ló já òbò ẹ̀. So ẹni tí èèyàn bá já ìdí ẹ̀, ó máa ń le fún obìnrin yẹn láti let go. So it's been very tough for her to let go, and I guess that's why she's still staying in put. But what she did today, okay, 2 days later, yeah, 2 days ago, she wrote it out that people should please do not drag my husband. Ẹ má jẹ́ kó pokùn so, ó lè lọ para ẹ̀, still begging for that man. And that is where women, how weak we are when it comes to domestic violence. A lot of cover-ups from us. We do not want to leave that relationship because of, number one, we talk about children. I do say it's a web. This is a web that women go through. It's a web. It's like a rope. You are roped in so many things. Women are roped in so many things when it comes to domestic violence and how they cannot, why it is very difficult for them to leave that relationship. Just like Adekaz, the way he's been dealing with the wife, with Mrs. X Adekaz, exactly what she went through. Exactly what she went through. It's I don't know what they call this thing, the round thing, like a round, it's like they call it a rope or something that keeps you in that circle that you cannot come out. Number one, the children. Number two, family. Three, religious body, either church, mosque, or whatever. Your religious body is a circle. No, it's not called a circle. I know what I'm trying. I'm trying to. Mo ti gbàgbé bó ṣe máa ń pè. There's this thing. It's like a rope, though. It's like a rope, and you are in it. Share, share, share. Ẹ jọ̀ọ́, ó ń gbóná fẹlifẹli. Ẹ bá mi share, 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 share. If you share, everybody, if you share, I'll give you one kuli kuli. Everybody, one kuli kuli and one oko, because we are going to be sharing dildo tonight. If you're online, you want dildo, I'm going to be sharing dildo tonight. So if you want dildo, please share for me, share for me, share, share, share. If you want dildo, share. If you have shared, just indicate and I'll give you one dildo. Okay. So that rope, that's jeez, mo dẹ̀ máa rántí ẹ, there's this thing they call it. So you are in, no, it's not merry-go-round. No, you are within. You know when you have like a web cup, web cup like this, and you are entangled in it. You are entangled in that web cup. You are in that, you're just there. I'm thinking this drugs related, she's just not say much. I don't know what you, okay, Owalan. No, I'm thinking this drugs related, she's not say much. I don't know what you're talking about. So we're not talking about drugs. We're talking about marriages and what people okay, mommy, Mrs. Taiwo Ifesaya, you said you want, you have shared. I'll give you Didoma. I'll give you Didoma. Fire then. Ah, wait now. Ah, what is wrong with you? Me and you will fight tonight. What's wrong with you? What's wrong with you? Okay, now. So women are entangled in it. It's not a roller coaster. No. It's like I said, They are encapsulated in it, yes. It's not a vicious circle, no, Wallace. It is like a cobweb. You know where a cobweb is? You see a cobweb and you are in it. You are in that cobweb. You cannot come out. Reason you cannot come out is the fact that you've got a lot that are holding you into that web. Okay? You have a lot. Good. Bless you, Joke Ayeni. Hoop. You know when you have a hoop, God bless you. Hoop surrounds you. You know, you stand in the hoop. You stand in that hoop and you are covered in that hoop. You are in the middle of the hoop. And as you are in the middle of that, okay, you are in the middle of it, eh? In that hoop, you are in the middle of it. Coming out might be difficult because of those things that are out of that hoop. You know, there are a lot of things gathering out there that will not make you come out of it. And that's why I use a cobweb. When you have a cobweb, you have different skinny, you understand? All the branches that are out of that loop that you are in, eh? All the people that are involved, a woman will think about her children. When you think about your children, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi? Màá wá kó àwọn ọmọ yìí sílẹ̀, màá bẹ̀rẹ̀ sí jáde lọ. You want kokoro? Okay, share, share, share so that you can get okola. So you're thinking of the children. First thing that comes to any reasonable woman, any woman, you know, and first thing is an essential commodity. Oh, Amuta John. First thing that comes to our mind is the children. And when you think about the children, first thing that comes to your mind is how do I leave my children? What will my children say? How do I even sit them down? When your children are small, when they are young, it's difficult for you. You're saying, I do not want to leave them. I do not want to leave them for any other person to take care of these children for me. When they are old enough to be sat down to talk to, you're thinking, how do I tell these children that I'm leaving their dad now? They will say, you have endured a lot. Why do you want to go now? So you are in that dilemma. How do I explain to my children? How do I leave my children? Then you think about your in-laws. My mother-in-law loves me so much. My father-in-law loves me so much. What will they say? Then the religious body, which is the most, to us women, in fact, we consider our father-in-law in the Lord more than God himself. We have forgotten that they are human like you. We take them as our mini gods, even before our husbands. And then the church members, the congregation, what will they say? Kí ni wọ́n máa sọ if I leave this relationship, what will people say? The society, the societal value of marriage keeps us in that deadly thing called marriage. Societal value. This cover thing that's been going on, I've never put my mouth because I do not understand what is going on between these two couple. This couple, sorry. But the truth remains that we don't even know what Cover is going through in that marriage, or what the husband is going through in that marriage. So if the husband says it's over, and you can see Cover not even feeling it, it's like good radiance to bad rubbish. Peradventure, she's tired of the relationship herself. Peradventure, she's been looking for a way out herself. So it's like a relief for her.
When the man says, "I am divorcing," it's like, oh, thank God. Because if she had initiated the divorce herself, probably we will all be judging her and be saying, "Of course, you are a dancer. Of course, you are a social media freak." We will have given her name. So maybe, obviously, maybe I'm not judging any one of them, the husband or the wife. I do not know, and I'm not going to talk about them. But I am talking on both sides now that once a relationship is not working, please walk out. It's not a do or die. There is a video going viral. I want to tell us that is not Osinachi's husband and Osinachi beating themselves. People should please disregard that video going round showing Osinachi, people saying that Osinachi and her husband fighting, that the man beating the wife. I don't know if you've seen that. That video, it's not. They said that thing happened in another country, and that was not Osinachi. We have to be very cautious of what we post at this point in time because tensions are very high. People are very angry. So do not add pepper into it. If it is not working, quit. Go out, leave the relationship. It's better to walk out than being carried with a casket out to your parents' home. Osinachi died because of the fact of religion, because of what people will say. She died in pains. That lady died. She was showing us the red flag we did not see. It's a false video. Please disregard that video. Here's the video self. Tó ń lura wọn fẹ́ lura wọn pa báyìí. That's not Osinachi. Please, people should disregard that video. That video is not Osinachi and her husband. So people, things like this, everything now, they will start bringing rubbish out. That's not true. That is not true. We'll talk more about it anyways. Anyways, like I was telling you, a lot of people, mo kàn tún gbé wá ní ọ̀pọ̀ ọ̀pọ̀lẹ̀ Ozade. I'm just rewinding, I'm just saying it, that it is always like that. That woman, Adekaz wife, suffered domestic abuse. She suffered domestic abuse. That's what people do not understand. It is all about abuse. It's an old video, yeah. She was in that marriage patching up. Even after patching up for a long time, what happened to her at the end of the day? What happened to her? Was she not dumped just like any other person? After all the sufferings. Adekaz, Princess Adeola Adekaz is Mr. Adeoti tí Merciless Mercy gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ mu tíì, ẹ jẹ́ mu tíì, ẹ jẹ́ mu tíì. Mr. Adekaz is Mr. Adeoti tí Merciless Mercy tó gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Now, the gist of the day. I don't know if you are all aware that Mrs. Adekaz ex-wife, Mr. Adekaz, tí Mercy Aigbe gba ọkọ ẹ̀. She went to Nigeria. I don't know if you are aware that she went to Nigeria. And she went to Nigeria unannounced. She went to Nigeria unannounced. And when she got to Nigeria, she made her appearance known to the whole world that I'm in Nigeria. She posted it on her stories. The gist today is that olóòka ti gbòòka ẹ̀. Yes, òfófó yìí náà ni. Ǹjẹ́ ti gbọ́ pé ńṣe ni ìyàwó Adekaz gbogbo ẹrù Mercy báyìí ó jù síta ni wọ́n ló dá síta báyìí ni wow. Àṣeyàwó ló ní ilé, àṣà Adekaz kan ló ní.
Obìnrin máa jà, ó máa yá o. Gbogbo ẹrù Mercy wọn lọ ti dà síta o. Èmi kàn mú sọ o, Gistlover ló jẹ́ ká gbọ́ o. Ẹ ṣáà mọ̀ pé mi ò mọ nǹkan kan, èké yìí náà ni o. Wọ́n ní wọ́n bá mú gbogbo ẹrù Mercy Aigbe, wọ́n lọ bá jù síta báyìí, wọ́n jù síta báyìí, wọ́n jù síta báyìí. Merciless Mercy, àṣé ó ti kó gbogbo ẹrù lọ lé onílé. Mercy, ò bá má ti kó lọ, ìwọ náà bá ó já nílé tiẹ̀. Ọlọ́run kẹ́ ẹ̀, ó kọ́ ilé, ó bá má pẹ̀rù lọ síbẹ̀. Èyí tó wá lọ mú gbogbo ẹrù tó wá lọ jù báyìí, wọ́n lọ jù báyìí, wọ́n lọ jù báyìí. Wọ́n ní in fact, wọ́n náà ìmọ̀ye pants níta tó kó. Wọ́n láwọn ará àdúgbò bó ṣe ń fa pátá náà ń ṣa bra, wọ́n náà ń ṣa pátá, wọ́n náà ń ṣa bra, wọ́n náà ń ṣa. Èmi ò mọ̀, wọ́n sọ bẹ́ẹ̀ ni, èmi kàn mo sọ o. Ẹ má lájọ kẹ́ sọ pé o, èmi ò mọ̀ o, mi ò mọ̀ nǹkan kan o. N tí mo kàn gbọ́ ni pé Mercy has her own house. Now, Adekaz wife went to Nigeria unannounced. Ó dẹ̀ lọ sí inú ilé tí òun àti ọkọ ẹ̀ jọ kọ́. Ó dàbí pé kò yé eyín. Ok, wọ́n jọ dá owó kọ́ ilé yẹn ni. Now, Mercy now moved into the house according to bá ṣe gbọ́ ní o, èmi kọ́ mo sọ o. Wọ́n ní Mercy ti kó gbogbo ẹrù lọ lé ọkọ ẹ̀. At least tí ó bá ti fẹ́ ọkọ, wọ́n láti kẹ́rù lọ síbẹ̀. Wọ́n ní wá kó ẹrù lọ síbẹ̀. Bóyá kẹ́ bá mi ka nǹkan tí Gistlover sọ. Wọ́n ní bó ṣe wá kó ẹrù yẹn lọ síbẹ̀. Èmi kọ́ mo wà bí ẹ̀yìn Gistlover, ó ní ọmọ ẹ̀ tó wà ní. Wọ́n ní bí Mercy ṣe kó gbogbo ẹrù, kò sí nǹkan tí Mercy ò kó lọ o. Bó ṣe mú pátá, ó mú bra, ó gbódó, ó gbé gbogbo ẹ̀, ó bá kó lọ síbẹ̀, ó pack ẹ̀, ó to yàrá yẹn. Wọ́n ló to yàrá yẹn tó tó tó, ó ṣe báyìí pé à tó bá ti wá ń sìn, wọ́n á ti wá rí i pé ilé celebrity, àsìyàwó bàbá celebrity ni. Ó wá to gbogbo inú ilé yẹn, ilé yẹn wá ṣe mìtìmìtìmìtìmìtìmìtì mìtìmìtì. Wọ́n ní kò tiẹ̀ ní time fún ilé tiẹ̀ mọ́ yẹn mo as a newly wedded wife of Adekaz. Ah, wọ́n ló bá to inú yàrá yẹn ló tó. Ah, wọ́n tẹ bá rí ilé Adekaz sí bó ṣe tó ibẹ̀. Wọ́n ní bí Folúṣọ́, kí ló ń jẹ́ náà? Ẹ ṣí gàrí Folúṣọ́. Wọ́n ní bá àti yẹn ṣe déédéé yẹn, ó kàn sílẹ̀kùn yẹn, wọ́n báyìí ló ṣe sílẹ̀kùn, wọ́n ló kàn mú ilẹ̀kùn yẹn, ó kàn sílẹ̀kùn yẹn báyìí. Ṣé àkókò òun ló ní ilé ẹ̀? Ó ní kọ́kọ́rọ́ ilé ẹ̀ lé. Wọ́n àmọ̀ pé ń bọ̀ lé o. Wọ́n ló bá sílẹ̀kùn báyìí, bó ṣe sílẹ̀kùn báyìí, ó rọra walk majestically. Ẹ mọ̀ pé nǹkan tó jẹ́ nǹkan tiẹ̀ tó ò jíjẹ, tó jẹ́ pé wọ́n lò ní ìwọ gangan ní the owner, téèyàn kó wá jígbà tó pé ní the owner. Ṣé o pé Fúnṣọ́ bí Fúnṣọ́ àbí kí ló jẹ́? Ẹ mọ̀ pé kò bá wọn rojọ́ látijọ́ yìí, kò sọ̀rọ̀, kò ṣe anything. Ẹni tó bá fẹ́ ra pátá Mercy kò jẹ́ kí n gbọ́, wọ́n ń ta pátá Mercy ní town because wọ́n ròyìn pé ó ṣe ni wọ́n da gbogbo ẹrù ẹ̀ síta. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ọjọ́ ọmọ Bọ́lá Grace, tá èwo ni wèrè, tá ni wèrè nínú wọn? Ẹ jọ̀ọ́, ẹ má bú èèyàn kankan o. Honestly, èké yìí náà ni o. Ṣé mo nǹkan tí mò ń try láti sọ fún yín? Ok, ó ẹ Anna Adédoyin, èmi ò like máa ṣèké, ṣé you understand? Ṣé mo sometimes ó máa ń jẹ́ kéèyàn máa take time ẹ̀. Mercy, ó kàn dùn mí ní Obama ti kó lọ, kó pàǹtẹ̀ lọ síbẹ̀. Honestly, Obama ti kó pàǹtẹ̀ lọ, Obama ra ṣe àwọn nǹkan, gbogbo àwọn pátá tó lọ ń rí town yẹn, tó náà ju pátá, wọ́n ju bra, wọ́n ná gbogbo ẹ̀, àwọn àjọ wa ń ṣá, wọ́n ṣe báyìí pé ah, ta ló ní pátá, ta ló ní bra, ta ló ní? Ah, wọ́n ní ìyàwó Adékàsí da gbogbo ẹ̀ síta. Ohun tí mo gbọ́ ni o, èmi kọ́ mo sọ o, àlẹ́ẹ̀jì ni o. Ẹ jọ gbogbo for your skin care product, ẹ bá mi lọ sọ́dọ̀ Fúnmi Beauty World, ẹ bá mi lọ ra cream lọ́wọ́ ẹ̀. O Basirat Gold, 100% gold, O Basirat Gold and Fabric lórí Instagram. So ẹ jẹ́ kí n máa bá yín sọ gbogbo ẹ̀ lọ. Mi mọ̀ pé kí nìyẹn lè tó yìí o. Àṣé Mercy kó lọ sílé Adekaz, àṣé Mercy kó lọ sílé Adekaz. Ah, yé yé yé, Mercy ò bá má kó lọ. Ah, ó dùn mí o. Ah, oh, Mercy ò dẹ̀ nílé. Eh, according to bá lè ṣe gbọ́, wọ́n ní ilé tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, Wọ́n ní adé ọmọ sọ́nùbí exaggeration yìí náà ni. According to bá ṣe gbọ́, wọ́n ní ilé tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní ni o. Ọmọ pàjọ kẹ́kọ̀ọ́ ló sọ o, kò má lọ sọ pé mo sọ nǹkan kan tí mi ò sọ o. You know I love you, merciless mercy. I'm not going to show video. Go and ask Gistlover. Ṣebí èmi ni Gistlover ni, ṣebí òun ló sọ, a lè bá wọn gbé gbàgbẹgbẹgbẹ. Ẹ fẹ́ pátá Mercy. Oh yeah, if you share this program, you get one pátá of Mercy. Wàá gba pátá Mercy kan tó bá share program. Yóò bá mi share kíákíá kíákíá. Ẹ lọ sọ́dọ̀ Gistlover. Èmi kọ́ mo sọ o. Ẹ jẹ́ kí n kà á fún yín. Ó dà pé ẹ gbọ́ nǹkan tí Gistlover sọ. Èmi kọ́ tí bá ti ń sọ nǹkan, ṣé mo máa like ẹ kó ló máa fọwọ́ lọ́wọ́ gbà wá lẹ́nu. Wọ́n ní pátá wọ́n náà da gbogbo ẹrù ẹ̀ síta. Èmi kọ́ mo kúkú sọ. Ẹ̀ máa gbọ́ Gistlover, ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́, èmi kọ́ mo sọ o. Ó ní "Hello tuẹ̀tuẹ̀." Tó bá ti fẹ́ ṣèké bí á ní "Hello tuẹ̀tuẹ̀." Níbi tó bá ti fẹ́ ṣèké, màá ní "Hello tuẹ̀tuẹ̀, hello, ṣẹwà ókè?" Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka ìwé ìròyìn tí wọ́n fi ránṣẹ́ sí wa láti ọ̀dọ̀ Gistlover. Ó ní fight go soon start o. Ó ní wàhálà máa tó ṣẹlẹ̀. Ó ní nǹkan ti dé o. Person wey get property don come o. Wọ́n lẹ́ni tó ní ilé tí Mercy kó lọ, wọ́n ló ti dé o. Wọ́n ní the real owner gángan, wọ́n ló ti dé o. Ó dàbí pé kò yé yín. Gistlover ló sọ, èmi kọ́ mo sọ o. Wọ́n ní information reaching Violence headquarter be say Aunty Mercy Aigbe don go back to her house for now o. Ah, kò dẹ̀ da nígbà tó ní nǹkan dé, ó wá padà. Ọlọ́run má jẹ́ ara padà sí bú. Léèyàn ti lọ ilé ọkọ tó ti sọ pé ilé ọkọ dùn, ọkọ ló ń pọnmi, ilé àwa dùn, ọkọ ló ń fọṣọ, ilé àwa dùn, ọkọ ló ń pọnmi, tó ní kó gbogbo ẹrù ẹ tó, kò sí ẹrù tí Mercy ò gbé lọ sí ilé yẹn sẹ̀. Tẹ́ bá rí ilé yẹn, tẹ́ bá rí ilé yẹn, mi ì tí ì wọ bẹ̀ o, ṣùgbọ́n mo kàn imagine ẹ̀ ni. Mo kàn imagine bí ilé yẹn ṣe máa fine tó. Yàn pé Mercy ní class, ó ní class, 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 classless, ó ní class, merciless Mercy, ó ní class. So gbogbo ẹrù yẹn tó kó lọ síbẹ̀, òun ni Gistlover fi wá ń yé wa. Ó ló ti kẹ́rù kúrò padà, ó ní nǹkan ti dé. Olóòkágbòòka ọwọ́ àwẹ̀ ṣòfò, olóòkágbòòka ọwọ́ àwẹ̀ ṣòfò. Èmi kọ́ o, Gistlover ló sọ o. Ó ní Aunty Mercy don go. Ẹ máa mi ríran dáadáa. Class no sense. Yes, mo ń ka gbogbo nǹkan tẹ́ ń kọ ni o. Aunty Mercy Aigbe don go back to her house for now o. As the first wife, the legal wife, the beautiful wife, the only wife, the known wife, the gbogbo gbogbo good wife, virtuous woman, righteous woman has come back. As the first wife and the husband gather build the house together ni before Aunty Mercy carry her two legs enter their marriage. Ha! Èmi kọ́ mo sọ o. Ó ní ẹsẹ̀ Mercy kìíní ló sọ bẹ́ẹ̀ o, Gistlover. Ó ní ìyá bí ẹ̀gbọ́n òyìnbó yẹn, Gistlover sọ pé, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó ní ológìní tàjòdè, ológìní tàjòdè, ọwọ́ àwédòfo. Ó ní ọkọ àtìyàwó ni wọ́n jọ jẹ̀yà. Wọ́n ní Fúnṣọ́ jẹ̀yà. Wọ́n ní kò síṣẹ́ tí ò kì í ṣe. Gistlover ló máa ṣe morning, ó ṣe night, ó ṣe afternoon. Ó ní kò síṣẹ́ tí kò kì í ṣe. Òun àtọkọ ẹ̀ jọ wá pawọ́pọ̀, wọ́n bá jọ kọ́lé o. Wọ́n jọ kọ́ ilé yẹn ni. Ni Mercy bá kó gbogbo ẹrù ẹ̀ lọ sínú ilé. Wọ́n ní she's life on IG. Mercy life on IG ke? Who is life on IG? Who is life on IG? Ah, who is life on IG? Ẹjọ́, ta ló gbà ẹjọ́? Ah, kásáré lọ́jọ́ ìní ẹ. Wọ́n ti lé kó lé, wọ́n lé, wọ́n da gbogbo ẹrù ẹ̀ síta ni. Wọ́n da gbogbo. Ah, in fact, mi mọ̀ pé Fúnṣọ́ burú tó yẹn o. Ah, mi mọ̀ pé burú o. Mi ti ẹ̀rù pé quiet ni. Ó dẹ̀ mú gbogbo pátá ẹ̀, ó dẹ̀ jù síta bẹ́ẹ̀ yẹn. Gbogbo pátá yẹn làwọn èèyàn ń ṣàyẹn. Wọ́n ti ṣàdọ́dọ̀ mi bí sí bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n. Wọ́n ti ṣà pátá yẹn. Pátá wo lẹ jù sí bí? Wọ́n ti ju pátá sí mi. Pátá Mercy bí ẹ̀wọ̀n, pátá Mercy rèé. Ẹ jẹ́ n fi pátá yẹn hàn yín. Wọ́n ti jù.
Mercy, kí ló dé tó lọ jẹ́ kó ju pátá ẹ̀ nù báyìí? Ah, ó ga ọ ní láìkè gbó, wọ́n ti ju pátá ẹ̀ síta. That's not it. You know, that's the video I was showing you. That video, please disregard this video. Is not right. That's not Osinachi. That's not. I've seen it. Thank you, sir. Pátá Mercy ni mo pẹ́ jù sí mi. Ah, ayé, àwọn ayé ti mú fóònù mi. Ah, merciless Mercy, merciless Mercy, merciless Mercy. Kò fẹ́ ká mọ̀ ní o, kò fẹ́ ká gbọ́ ní o. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Wọ́n ti dẹ ẹrù ẹ̀ síta, wọ́n da ẹrù ẹ̀ síta ni. Màá sáré fi hàn yín sí. Wọ́n dá wó. Ah, Ọlọ́run mi, ìmọ̀ pé gẹ̀yẹ́ burú tó yìí o. Èmi tiẹ̀ máa ń rò pé quiet ni. Gbogbo ẹrù ẹ̀ ló dà síta. Tí máa fi hàn yín sí. Mò ń bọ̀. Ṣé fẹ́ wo pátá Mercy? Mò ń bọ̀. Ẹ wá wo pátá. Ẹ wá wo pátá ẹ̀. Ah, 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 ẹ̀yin ayé, ẹ̀yin ayé ẹlẹ́nu razor o. They gave her royal welcome. Do you know why? Because she's a celebrity. Wọ́n máa fún royal welcome. Ẹ mọ̀ pé àwọn elébi ló máa ń pọ̀ jù nínú àwọn ẹbí mi. Àwọn elébi, àwọn tí ò kì í ṣe elébi, àwọn immediate.